Good morning. Today is the 27th of May, 2026. About 13 days ago, we have been picked from work, and still now we are still in the bush, and we are begging you, President Tinubu, Governor Seyi, and every other well-meaning Nigeria to please help us. I'm calling on NUT and COPS to help us to talk to them. We don't need force. All they have to do is to negotiate with them and release us. We are in the cold. We are under the sun. We are under the rain. The children and the adults as well. Please, we are begging you. We are begging you. Don't let them waste our lives. They are getting impatient and frustrated. Please help us. We are begging you in the name of God. Please help us. Please, please help us. Please, please help us. Don't just leave us here. Don't forget us in the bush. Please answer them on time. Please. This does not call for force at all. Please just negotiate with them and dialogue with them. Ẹ̀yin ni Ọlọ́run la fi bẹ̀ yín, ẹ dákun, ẹ ṣàánú wa. Eléyìí ti pọ̀ jù, ẹ dákun, nínú òjò, nínú ẹ̀rùn, ẹ dákun, ẹ ṣàánú fún wa. Àtọmọ kékeré àtàgbàlagbà, ibì kan náà la wà, ẹ dákun, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú fún wa. Òní ló ti pé ọjọ́ 13 tá a ti lọ, ẹ dákun, ẹ jẹ́ kí wọ́n tú wa sílẹ̀. A fẹ́ kẹ́ ẹ bá wọn jà rárá rárá, ẹ dákun, ẹ má bá wọn jà. Ẹ ṣàánú wa, tí wọ́n á béèrè lọ́wọ́ yín, ẹ jọ̀ọ́, ẹ fi fún wọn, ẹ dákun, ẹ ṣàánú wa, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run ni, ẹ dákun, ẹ dákun, ẹ ṣàánú fún wa, ẹ jọ̀ọ́.
We are pleading on to our governor, Engineer Seyi Abiodun Makinde, please help us negotiate with these people. Whatever they want, please give unto them. Please help us save our life. Please, we are all here, all we the teachers and the children. Please, we need your help.
Ọmọ Yorùbá, ó tún ti ṣẹlẹ̀ o. Àwọn agbésùmọ̀mí tún ti ju fídíò síta o. Wọ́n ti ju fídíò síta. Ẹ wá wo olórí akẹ́kọ̀ọ́, ìyẹn arábìnrin tí wọ́n jí gbé, ìyẹn ní ìlú Ẹ̀sìnẹ̀lẹ̀ ní Ọ̀yọ́. Fídíò ẹ̀ ti jáde o. Wọ́n ti ń rawọ́ ẹ̀bẹ̀ pé kẹ́ ẹ dákun, ẹ bá wa bẹ ìjọba bàbá Tinubu kó gbà wọ́n, kí ó negotiate pẹ̀lú àwọn ará bíi kí wọ́n má bàa pa wọ́n tán. Ẹ wá gbọ́ wíríwíri ọ̀rọ̀, ẹ gbọ́ ohun tó ṣẹlẹ̀ náà. Tó akínyìn nílé lóko lọ́nà lẹ́yìn pé etí tẹ́ ẹ fi ń gbọ́ wa ò ní di o. Bákan náà, ojú tẹ́ ẹ fi rí wa náà kò tún ní fọ́. Àjọ̀nú Ọmọ TV níjọ ojúlówó ọmọkọ ilẹ̀ Yorùbá. Ǹjẹ́ ẹ ti gbọ́? Àwọn agbésùmọ̀mí ni o tí wọ́n gbé àwọn olùkọ́ àti ọmọléèwé ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ní Ẹ̀sìnẹ̀lẹ̀ àti àwọn ìlú iléèwé méjì tó kù. Wọ́n mà ti ṣe fídíò síta o. Wọ́n ti ṣe fídíò síta. Nínú fídíò tó jù síta yìí, ẹ jáde kẹ́ ẹ wá gbọ́ ọ̀rọ̀ tí principal yìí sọ nínú fídíò náà. Principal iléèwé náà, ìyẹn ìyáàfin Rachel tí wọ́n jí gbé ní iléèwé náà, àwọn ní fídíò wọn lẹ́rí yìí o. Ẹ wo bí wọ́n ṣe ń rawọ́ ẹ̀bẹ̀, tí wọ́n rawọ́ ẹ̀bẹ̀ sí ìjọba pẹ̀lú ìjọba ìpínlẹ̀ àpapọ̀, bàbá Tinubu àti gómìnà Ṣèyí Mákindé. Kódà olùkọ́ tí wọ́n jí gbé pẹ̀lú gọ́ńbẹ́nu rẹ̀, tí òun náà gbé ọmọ tí ò ju ọdún 1 sọ́wọ́ lọ, tí wọ́n jọ ń rawọ́ ẹ̀bẹ̀ sí ìjọba. Àwọn méjèèjì ń rawọ́ ẹ̀bẹ̀ sí bàbá Tinubu ni o àti Ṣèyí Mákindé pé kí wọ́n dákun, kí wọ́n bá àwọn agbésùmọ̀mí negotiate, nítorí àwọn agbésùmọ̀mí pariwo pé negotiation òun làwọn fẹ́, tó túmọ̀ sí pé kí ìjọba bàbá Tinubu bá wọn dúnadúrà lórí owó káwọn tó lè fi àwọn èèyàn tí wọ́n jí gbé sílẹ̀. Èyí rèé o, òun ló fà á tí olùkọ́ àti principal ṣe jáde tí wọ́n rawọ́ ẹ̀bẹ̀ pé kó jọ̀ọ́, kí ìjọba bàbá Tinubu jọ̀ọ́, kí wọ́n bá wọn agbésùmọ̀mí dúnadúrà, kí wọ́n mọ iye táwọn agbésùmọ̀mí fẹ́ gbà, nítorí pé kí wọ́n lè wá yọ àwọn nínú ọ̀fìn àhámọ́ agbésùmọ̀mí táwọn wà yìí. Nítorí ìyáàfin yìí, ẹni bá wo fídíò tí wọ́n ṣe tẹ́lẹ̀ lákọ̀ọ́kọ́, ìyẹn nígbà tí wọ́n tó pa tíṣà Oyèdòkun tí wọ́n gé orí rẹ̀, ẹ wo fídíò yẹn sísìn, ẹ rí wípé Ọwọ́ ti ba ìyá yìí ju ti tẹ́lẹ̀ lọ, torí tẹ́lẹ̀ tẹ́lẹ̀, tẹ́ ẹ bá wo fídíò yẹn, ẹ rí i pé kò tó yìí. Ṣùgbọ́n sí ẹ wo fídíò sí tó túmọ̀ sí pé àwọn agbésùmọ̀mí ti fìyà jẹ wọ́n, wọ́n ti tọ́ṣọ̀ wọn dáadáa níbẹ̀ yẹn, débi pé ìyá ẹ̀gọ́ tún ti rù. Ẹ wo ọmọ kékeré tó ń gbé dání, ẹ wo àwọn ọmọ yẹn, ẹ wo olùkọ́ gan, ṣe ló ti di rádaràda. Ṣọ́ lè sọ pé ìyá yìí, ṣọ́ lè sọ pé olùkọ́ àgbà ni? Ṣọ́ lè sọ pé principal ni tẹ́lẹ̀ tẹ́lẹ̀? Ṣọ́ lè sọ pé principal iléèwé kan ni? Ẹ wo bó ṣe sọ di ìyá aláta, táwọn agbésùnmọ̀mí sọ ọ́ di ìyá eléèlò, nítorí pé ọwọ́ lílù àtọwọ́ àìrí ìtọ́jú tó ti bà wọ́n. Tá a bá dẹ̀ máa wò ó sìn, tí àwọn aráabí ti wà ní àhámọ́ àwọn agbésùnmọ̀mí, á ti wọ 14 days, ìyẹn ọjọ́ 14. Ẹ jẹ́ ká ṣí, torí wípé láti ọjọ́ 15 oṣù karùn-ún, ìyẹn 2025, ìyẹn 15/5/2025 ni wọ́n jí wọn gbé o. Sísìn now, wọ́n wá ṣe fídíò yìí jáde ní ọjọ́ 29 oṣù karùn-ún, that same month, ọdún 2026 yìí náà. Ó ti wọ ọjọ́ 14, láti fi mọ̀ pé, láti fi jẹ́ kó yé yín wípé ó ti wọ 14 days now. Àdẹ̀gbọ́n kankan, àgbọ́ anything láti ẹnu bàbá Tinubu. Bẹ́ẹ̀ everywhere wá dá lọ páropáro wípé kankan ò ṣẹlẹ̀ rárá rárá. Ẹ jẹ́ ká jọ wò ó, ṣé àwọn agbésùmọ̀mí máa tọ́jú wọn báyìí? Nítorí pé ó dá wa lójú pé inú òjò, inú òrùn, ìta ni wọ́n máa máa sá wọn sí. Tẹ́ ẹ bá wo bó ṣe ṣe fídíò yẹn gan, ẹ rí i pé wọ́n ń ta aṣọ sí ẹ̀yìn background fídíò yẹn ni, tó túmọ̀ sí wípé ìta ló ń gbé wọn sí, àti gbogbo àwọn igbó tó ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ó fi hàn gádà gbangba pé inú igbó ni àwọn aráabí wà. Ó túmọ̀ sí pé àtòjò àtòrùn, orí àwọn aráabí ni ó ń dá, orí wọn náà ló ti ń bẹ̀rẹ̀. Ẹ dákun, à ń fi àsìkò yìí bẹ̀ yín, gbogbo ẹ̀yin lọ́balọ́ba ilẹ̀ Yorùbá, ẹ̀yin ọba aládé, ẹ̀yin first class ọba. Bẹ́ẹ̀, ẹ dákun, à ń bẹ̀ yín, ẹ má sùn lórí ọ̀rọ̀ ilẹ̀ yìí, lórí ọ̀rọ̀ àwọn ènìyàn yìí. Ẹ̀yin gómìnà ilẹ̀ Yorùbá, bẹ́ẹ̀ ẹ̀yin senator, ẹ̀yin àgbààgbà, ẹ má sùn lórí ọ̀rọ̀ ilẹ̀ yìí o. Lórí tó ń ṣẹlẹ̀ yìí, ẹ má má jẹ́ káwọn ọmọ yìí náà tún lọ. Bákan náà, bàbá wa Olúbàdàn, ẹ bá wa bá bàbá Tinubu sọ̀rọ̀. Gómìnà Ṣèyí Mákindé, ẹ̀yin náà ẹ dìde, ẹ wá nǹkan ṣe, ẹ má jẹ́ kó pa àwọn ará bíi. Tẹ́ ẹ bá gbọ́ nínú fídíò yẹn dáadáa, ìyá yìí tún jẹ́ kó yé wa pé wọ́n tún ti mú àwọn èèyàn kan sílẹ̀ tí wọ́n fẹ́ pa, látàrí pé wọ́n sọ wípé ìjọba ń gbìyànjú láti rí pé wọ́n fẹ́ mú àwọn, fẹ́ escape àwọn, wọ́n fẹ́ rescue àwọn. Woman láti máa bẹ̀bẹ̀ pé kí wọ́n dákun, kó má jẹ́ kí ìjọba ṣe bẹ́ẹ̀, nítorí wípé the more tó ṣe ń try yẹn ni àwọn agbésùnmí ṣe ń fúngun mọ́ wọn, ni wọ́n ṣe ń fìyà jẹ àwọn sí. Wọ́n ní the more tí wọ́n bá ṣe ń rí pé àwọn ìjọba tó fẹ́ ṣe gbé ọwọ́ kọ́wọ́ ní báyìí, wọ́n lọ ti mú èèyàn míì lẹ̀ tó fẹ́ pa, tí wọ́n fẹ́ pa, nítorí wípé wọ́n ní ìjọba ṣe nǹkan tí ò tọ́, tó túmọ̀ sí pé wọ́n ní negotiation ni àwọn fẹ́. Débi pé àwọn agbésùmọ̀mí tún jẹ́ kó máa yé àwọn ìjọba pé ìgbìyànjú wọn yẹn tó fẹ́ gbà láti fi rescue àwọn arábì tí wọn ò fẹ́ gba ọ̀nà negotiation yẹn, wọ́n ní kó má dábàá ẹ̀ mọ́ o, wípé tó bá tún try ẹ̀, wọ́n ní ẹ̀mí àwọn èèyàn yìí ni wọ́n tún fi ń wéwu, ẹ̀mí àwọn èèyàn ni wọ́n fi ń wéwu. Ẹ dákun, bàbá Tinubu, ẹ̀bẹ̀ lábẹ́ yìí, ẹ dákun, ẹ bá wa gba àwọn ọmọ yìí, ẹ ṣàánú wa. Ẹ wo, ẹ jẹ́ kọ́kọ́ gbọ́ nǹkan tí àtẹ̀jíṣẹ́ àwọn ènìyàn wa, ẹ jẹ́ gbọ́n tí wọ́n sọ lórí ọ̀rọ̀ yìí. Bẹ́ẹ̀ ni àdáyébá sọ̀rọ̀, ó ní ẹ wo, ó ṣeni láàánú ipò tí Nàìjíríà bá ara wọn báyìí. Agbésùnmọ̀mí ti wá gba gbogbo ilẹ̀ Nàìjíríà po. Ọlọ́run kó ṣàánú wa ni o nílẹ̀ Yorùbá. Ọmọ Kẹ́hìndé pàtẹ́jíṣẹ́ ránṣẹ́ sí mi, ó ní ẹ dákun, ẹ bá wa bẹ̀ ìjọba Ṣèyí Mákindé. Ẹ̀yin ìjọba, máa bẹ̀ yín ní olórúkọ Olúwa àti lọ́lá àwọn alálẹ̀. Ẹ dákun, ẹ bá wa ṣàánú àwọn kékeré wọ̀nyí, ẹ bá wa gbà wọ́n kalẹ̀ o, nítorí wípé a nílò wọn, ẹ má jẹ́ kí wọ́n kú síbẹ̀. Bẹ́ẹ̀ ẹ jẹ́ tún ka àtẹ̀jíṣẹ́ ẹni mi yìí, ìyẹn Ajéwọlé. Ó ní ṣe ló dàbí pé àlẹ́ àwọn olórí tó ń káàánú àwọn ará ìlú.
Nítorí tó bá jẹ́ pé wọ́n káàánú ará ìlú ni, ilé yìí kò ní dé ipò tó dé yìí. Imagine odidi Nàìjíríà tí wọ́n pè ní Giant of Africa, àwa di nǹkan tí àwọn agbésùmọ̀mí fi ń ta làkà. Ee, ó mà ṣe o. Bẹ́ẹ̀ àwọn ará ìlú ń káàánú àwọn tí wọ́n jí gbé yìí. Ìjọba, ẹ dákun, ẹ má wọ̀ dájú. Ìjọba Nàìjíríà, ẹ ṣàánú wa, ẹ gba àwọn ènìyàn wa yìí là. Bẹ́ẹ̀ ẹ jẹ́ tó ka àtẹ̀jíṣẹ́ àwọn ènìyàn wa sí. Ẹ jẹ́ ka àtẹ̀jíṣẹ́ ẹni mi yìí. Ó ní kí ni àwọn ẹgbẹ́ kánù, kí ni wọ́n rí ṣe ti gbogbo ẹ̀yin Daddy G.O? Iṣẹ́ kílẹ̀ gbà? Ṣé kò ṣe pé ẹ̀kan pàṣẹ iná lórí oṣù àtàjẹ́ nìkan? Kí ẹ dákun, ẹ wá nǹkan kan ṣe sọ́rọ̀ yìí o, kí wọ́n lè gba àwọn ọmọ yìí là. Ẹ jẹ́ ká àtẹ̀jíṣẹ́ kan tó kù ká tó máa bá tiwa lọ. Wọ́n ní ìjọba àpapọ̀, ẹ jọ̀wọ́, ẹ dá sí ọ̀rọ̀ yìí o. Nígbà tí wọ́n bá gba tiwọn, kí wọ́n yẹ yín náà lè ṣàánú àwa mẹ̀kúnnù. Kọ́lọ́ má má jẹ́ kí ilẹ̀ Yorùbá kó di ìtàn lọ́wọ́ àwọn agbésùmọ̀mí tó jẹ́ pé wọ́n tún ń gba owó. Apàṣẹ Elédùmarè, dákun, tètè gbà wá o, gbà wá lọ́wọ́ àwọn ará bíi tó àárín ìjọba ìlọ lórí ètò wa Àǹjọ́nú Ọmọ TV. Ẹ bá wa like, ẹ share, ẹ subscribe. La fi kí i pé ó dàbọ̀.